Tá a fún jẹ ló fi sùn báyìí ni.
Oògùn tá a lò fún ló jẹ́ kó sùn lọ báyìí.
Ló fi sùn. Ó ti jí.
Oògùn yẹn ni.
Ó ti jí.
Kò lè jí. Ó kọ̀ tó jí.
Oúnjẹ àrùn pa ni.
Wérewère ló máa jẹ́.
Oúnjẹ àrùn pa ni.
Àrùn pa ni.
Ní sọ báyìí.
Ọ̀, àrùn pa ni. Àṣé àrùn pa wèrè lè jọ tèèyàn gidi.
Ó yá, ó ti yá. Mo di dáadáa tẹ́lẹ̀, ó tù mí. Ṣé wọ́n ti tọ́jú wèrè rí?
O mọ̀ pé ẹni tó máa mú wèrè, òun náà máa yá wèrè ni.
Àwọn náà ti yá wèrè báyìí.
Original gbajagi.
Ó yá, ó yá.
Gidado. Gidado. Ah. Gidado. Bó ló wá lè lọ? Oúnjẹ rẹ̀ tí mo gbé wá yìí o. Gidado. Gidado. Gidado.
Àkàndá ẹ̀dá kan ló jẹ́. Àkàndá ẹ̀dá kan ló jẹ́. Ẹni Elédùmarè rán.
This we bust your bubbles. Areago TV, entertaining at its peak.